Kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ẹ máa máa kúkú gífà ni. Until tí jẹ́ wípé tẹ́ bá gbé ọkàn yín sí wípé, pàápàá ẹ̀yin tẹ́ lọ ń ṣe marriage, tẹ́ lọ ń ṣe marriage yes I do in sickness and in sorrow, ẹ̀yin tẹ́ lọ ń ṣe marriage má dóra wa ká tó marry, ẹ máa máa kúkú gífà ni. Because number one, ó better kó lọ mú ọmọ lórí ìrìn, kó lọ mú ọmọ aláṣẹ́wó, kó mọ̀ páṣẹ́wó leléyìí, kó rehabilitate ẹ̀. Nígbà míì tí aṣẹ́wó bá ti dógbára dógbòrò, tó bá padà fẹ́ wọn, wọ́n máa ń gentle, wọ́n máa ń torí ojú wọn ti rí. Torí àwọn tẹ́ ẹ lọ mú ní yes I do, àwọn má dòra wa ká tó má rí, ọ̀pọ̀lọpọ̀ wọn gan, òbò wọn gan tí wọ́n ti dòdẹ̀, gbogbo wall òbò wọn ló ti fall apart. Wọn àfi tẹ́ bá mú ní virgin, ọmọ tẹ́ ẹ mú ní virgin tó ní kẹ́ má dòkó tó wọlé ọkọ, ọmọ tí gbogbo elasticity òbò ẹ̀ kò hold mọ́, òbò ẹ̀ ò hold mọ́, òbò ẹ̀ ò grip okó mọ́. Wọ́n wá máa sọ fún yín, wọ́n máa bamboozle yín, wọ́n máa kórí burúkú ọ̀rọ̀ sí yín lórí wípé what God, I'm a new creature in God, virgin in the Lord, all things have passed away. Kí ni all things have passed away? Ṣé hymen òbò yẹn ṣó padà síbẹ̀ ni? Àwọn ọmọ tó ẹ́ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti gbé womb wọn jáde, ọ̀pọ̀lọpọ̀ wọn ní okó ti bà womb wọn jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo wall òbò wọn ti fall. Ìgbà kí náà fi yàtọ̀? Aṣẹ́wó gan protect ara ẹ̀, àwọn ọmọ aláṣẹ́wó yẹn ń protect ara ẹ̀ ju àwọn ọmọ tẹ́ lọ mú ní yes I do, àwọn ọmọ tó pera wọn ní born against lọ. Aṣẹ́wó better wọn. Àwọn ọmọ tí wọn kì í ṣe virgin tó wọn máa tàn yín. Ìwọ ọkùnrin tó ti dógbára dógbòrò, tó dẹ̀ sí ń dóbò lọ́wọ́lọ́wọ́, táwọn máa ní obìnrin kan ṣe ó become virgin in the Lord. Àwọn nǹkan tó kó sí wa, tó kó sí yín lórí, ẹ bá délé tán, ẹ gbé òkú àparò sílé tó tí gbogbo womb ti bàjẹ́, gbé sílé. Ẹ délé tán, obìnrin tó ti dókó dẹ̀, tí gbogbo ara ẹ ti weak, tí gbogbo bolt àti nut ara ẹ ti já dànù, ẹ wá délé, á máa fún yín ní story. Ọ̀pọ̀lọpọ̀ wọn lesbian ni wọ́n. Wọ́n lọ hide under, wọ́n náà ṣe lecture singles kìíní kan, singles and unmarried lecture. Wọ́n lọ hide under ẹ̀. Ẹ lọ mú àwọn ọmọ tó ti gbilẹ̀ sínú lesbianism, àwọn ọkùnrin tó ti gbilẹ̀ sínú homosexual, sínú kádófùrọ̀. Ẹ má jẹ́ kí n sòyìn kí n kádóbìnrin kádófùrọ̀. Àwọn ọmọ tó ti gbilẹ̀ síbẹ̀, ibẹ̀ náà kú sí. Àwọn ọmọ tó yẹ pé òbó wọn ti jì, gbogbo bóta náà tó bó wọn ti já dànù. Àwọn ọmọ tí wọn mọ bí tí wọn ti ẹ̀ lè ka, wọn ti lose count lórí oko tó ń dó. Àwọn ní all things have passed away, new things kìíní kan has become new. Wọ́n wá ní behold, I'm a virgin in the Lord. Tó bá jẹ́ pé o jẹ́ virgin in the Lord, ó yẹ kí hymen òbò ẹ kó padà síbẹ̀. Ó yẹ kó pé tó bá fẹ́ já òbò ẹ gan, kí ẹ̀jẹ̀ tún yọ jáde, àbí kí òbò nìkan kó yí friction yẹn wà ń bẹ̀. Àwọn òbò tí ò lè grab okó mọ́, àwọn náà máa ní virgin in the Lord. Àwọn òbò tó tí ọkùnrin bá ń dó òbò, ó yẹ kí bí awẹ́ òbò yẹn kó máa grab okó jáde báyìí, kó máa bókó wọlé. Àwọn òbò eléyìí, awẹ́ òbò gan kò sí elasticity mọ́ lórí lára ẹ̀, kò lè grab okó mọ́, kò lè di okó mú mọ́. Àwọn yẹn náà máa ní virgin in the Lord náà máa gbé fún yín. Lẹ wá wọlé, òkú àparò náà gbélé yín lọ́wọ́. Ntójú wá lójú ń rí nínú kó lọ fún ẹ̀yẹn, àbí kó lọ sí ilé brothel, kó lọ fẹ́ akunakuna. Wàá mọ̀ pé akunakuna ni. Tó bá dẹ̀ tọ́jú wọn, tó fi wọn lára balẹ̀, wọn ò kí ń padà sínú ẹbí wọn. Wọn ń padà sínú ẹbí wọn tó bá mú wọn kúrò lórí street. Àtàwọn ọmọ tó ti jáwé sórí street, tó wá lọ fi aṣọ tí wọn ò lo yẹ́rìn tó fi bojú fún ẹ. Àwọn ní I'm a virgin in the Lord, all things have passed away, behold. Wọ́n máa tàn yín. Ìgbà tó bá wá wọlé ní àwọn ọmọ tó jẹ́ pé gbogbo ọkùnrin tó ti dó wọn láyé, wọ́n ti lose count. Àwọn yẹn wá máa bùgá pé ẹ̀yin àwọn nìyàwó ilé. Ẹ̀yin àwọn máa àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń dóko mẹ́ta pọ̀, wọ́n ń ṣe threesome. Wọ́n wá wọlé, wọ́n wá máa fẹ́ wá máa check fóònù yín. Wọ́n wá ní ẹ àwọn rí message kinní kan lórí kinní kan yín. Wọ́n fẹ́ set yín ablaze, wọ́n fẹ́ jó yín dànù. Wọ́n ìmí àfẹ́ gun yín lọ́bẹ̀ pa, tó jẹ́ pé òbó tiẹ̀ gan ó ti já scale. Torí pé n tí wọ́n sọ fún wọn pé what God has joined together, a man ṣàkíní kan náà fi ń tanra yín. Ẹ máa máa kúkú gífà ní ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ṣọ́ra. Tẹ́ bá ti ń wá ẹ, kò sí ọmọ Ọlọ́run kan níbì kan when it comes to ọ̀rọ̀ okó àtòbò.
Àfi tó bá jẹ́ virgin tẹ́yẹ́ pé okó kò wọnú òbò ẹ rí náà lè sọ pé, "Behold, you are a virgin in the Lord." Bẹ́ẹ̀ nǹkan tó bá ti mú ẹ disvirgin, gbogbo àwọn ọ̀rọ̀ tó fi ń tọ̀ yín yẹn, ó tiẹ̀ inú tiẹ̀ ń bí mi, ẹ̀rí mo ṣe ń tara. Gbogbo àwọn ọ̀rọ̀ wèrè tó fi ń tọ̀ yín yẹn, "Single, behold, your husband is coming, virgin in the Lord," tí gbogbo awẹ́ òbò tó ti slack, tí wall òbò ti fall apart, tí òbò gan ò mọ̀ yàtọ̀ láàrin okó gan tó kó bá wọlé gan, àfi bí ẹni pé wọnú express ní virgin in the Lord ní all things have passed away. Irú àwọn ọmọ yẹn, wọ́n wá fi àṣírí wọn bò, torí wọ́n ti mọ̀ pé tó o bá do nígbà tó o wà ní, tó bá do nínú ibi tó ti nínú ilé ìjọsìn yẹn, nígbà tẹ́ ẹ̀ tí máa rí, o ò lè fẹ́. Àwọn náà mọ̀ pé o lè fẹ́, àwọn náà mọ̀ pé o lè fá wọn. Nígbà tó bá ti rí gbàrà rógbòrò tán, wọ́n wá lọ farapamọ́ sí church, torí pé wọ́n ti mọ̀ pé ayé àwọn ti bàjẹ́. Wọ́n ti mọ̀ pé òbò àwọn ò kò ní scale mọ́, scale ẹ ti já, ó ti wọ demurrage. Wọ́n wá lọ farapamọ́ síbẹ̀, wọ́n wá máa fún ẹ ní condition pé o lè dú àwọn àfi táwọn bá marry. Wọ́n wá gbé ìwà bíi bẹ́ni pé angel làwọn, wọ́n á gbé wọ̀. Mẹ́wàá nígbà tó wọ́n á tẹ̀ ti para mọ́ fọkàntẹ́lẹ̀. Tó bá para mọ́ fún some years, tó dóko dáadáa, òbò ẹ lè ní friction lóòótọ́ díẹ̀. So tó bá wọ́n wá para mọ́, wọn ò ní dókò míì, torí pé wọ́n ti mọ̀ pé ó bu àwọn ti já scale already, demurrage, ó ti wọ demurrage. Wọ́n wá sá lọ pamọ́ sí church, wọn ò ní dókò míì. Wọ́n wá lọ máa attend single single lesson, single lectures. Wọ́n á máa lọ máa attend single service. Wọ́n bá mú wọn, ó ti mọ̀ pé ìbànújẹ́ ayé ẹ̀ ló gbé yẹn. Ìwọ wàá bá mú wọn, wàá ní pé o ti rí born again, o ti rí ọmọ Ọlọ́run, o ti rí, behold, virgin in the Lord. Ìwọ wàá bá mú wọn, wàá wá gbé wọn délé. Wọn ò ní jẹ́ kó dú àwọn. Irú àwọn obìnrin ò ní jẹ́ kó dú àwọn, tó náà ti mọ̀ pé tó o bá dú àwọn pẹ́rẹ́, ò ní fẹ́ àwọn, torí ṣé tó máa ibi ọ̀nà position tó máa bá òbò yẹn, ògo tó wà lára òbò yẹn ti sọnù, agbára ẹ̀mí mọ́ tó wà lára òbò yẹn ó ti dágbére fún. So wọn ò ní jẹ́ kó dú àwọn lọ́nà. Wọ́n á máa sọ fún ẹ pé Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni, Ọlọ́run ní ká má dòra wa, torí wọ́n mọ̀ pé tó o bá dó àwọn, àwọn gan mọ̀ pé nǹkan tí àwọn ti gbé òbò ara wọn gbóná, àwọn gan mọ̀ pé òbò yẹn ti gbé gbóná. Wọn wá nígbà bó ṣe ṣe virgin in the Lord yẹn náà, bẹ́ẹ̀ náà ṣe máa kóṣẹ́ sí ẹ lára, ò ní mọ̀. Ẹjọ́ ń attend single service ni. Wọ́n máa kóṣẹ́ burúkú sí ẹ lára, láwọn iṣẹ́ ògùn burúkú táwọn màmá wọn máa kó sí lọ, torí àwọn màmá wọn gan mọ̀ pé ayé wọn ti bàjẹ́, òbò wọn ò lẹ́lásítì mọ́. Wàá bá fẹ́ wọn, wàá gbé wọn sílé, wọn ò ní lágbára àti dókó tààrà mọ́. Nígbà míì gan, wọ́n lè má oyún lè má lè dúró sí ara wọn, torí wọ́n lè ti kó infection lára ibi tó ti ń dókòdókòdó tó ti balẹ̀ ọmọ wọn jẹ́. Wo òkúkú mọ̀, virgin in the Lord ló ń wá káàkiri. O lè má mọ̀, wọ́n lè ti kó infection níbi tó ti balẹ̀ ọmọ wọn jẹ́. Ìwà bá gbé wọn sílé, tó dẹ̀ ti mọ nǹkan táwọn ṣe, wọ́n wá ràgà pé wọn ò fẹ́ rí ẹ pẹ̀lú obìnrin. Wọ́n á máa check phone ẹ̀, wọ́n á máa monitor ẹ̀, wọ́n á ti máa rán ẹ létí pé, "Remember, what God has joined together lẹ lọ ṣe." Mo ti sọ fún yín wípé ẹ lè máa lọ sí ilé what God has joined together, but ẹ lọ máa ṣe wedding tá a ṣe ní àgbà ìwáṣẹ̀, tí àwọn ìyá àti àwọn bàbá wa máa jókòó. Ẹ má ṣe jù yẹn lọ. Tẹ bá fẹ́ ṣe olórùka, ẹ lọ sí kinní. Ẹ má lọ síbi tó ti máa wàásù "Behold, we are virgin in the Lord, what God has joined together," torí pé òun lẹ fi ń kúkú gífà, táwọn obìnrin míì fi ń fi pé àwọn ní right láti jó, láti sun yín, táwọn obìnrin míì fi ń fi pé àwọn ní right láti gun yín lọ́bẹ tó bá rí yín pẹ̀lú obìnrin míì. Àwọn obìnrin tó dẹ̀ ń gun yín lọ́bẹ, ṣé yín lẹ disvirgin wọn? Ṣókò yín náà máa kọ́kọ́ dórí? Tójú bá pa fírí, ṣé wọn ò ní dókò míì? Àwọn obìnrin oní virgin in the Lord, ṣó àbí ẹ ṣáà gbọ́ lórí ètò lánàá, virgin in the Lord? Ẹ ní ńgbà tẹ bá lọ múyàn ní church, tẹ ní kó má dora wọn, tí kò dẹ̀ kí ń ṣe virgin, kí wá làlámọ̀ rí pé kó má dora wọn, tẹ ní kó má dora wọn. Ẹ kàn ń ba ayé àwọn ọkùnrin jẹ́, kàn ń jẹ́ káwọn ọkùnrin máa kúkú gífà, kó máa kú dànù. Òun ló ń fáwọn obìnrin yẹn ní sense of belonging náà, fi wípé àwọn, torí pé àwọn ti marry ẹ̀ ní church, àbáwọn ti jọ marry ara wọn, àwọn ti ní kinní kan lóko. Meanwhile, òbò tí yín ò lálùbáríkà mọ́. Àlùbáríkà òbò tí yín ti ṣí lọ, ògo òbò yín ti ṣí lọ, ẹ̀mí mímọ́ ti dágbére fóbò yín. Ẹ kàn ń wábi tẹ́ ẹ máa wá tì ní. Ẹ̀yin ọkùnrin, ṣé kò wá better kẹ́ lọ mú ọmọ lóòtẹ́ẹ̀l?
Àwọn ọmọ tẹ́ ẹ rí tó ń ṣaṣẹ́wó yẹn, wọ́n máa ń tọ́jú ara wọn ju àwọn virgin in the Lord lọ. Àwọn náà fẹ́ settle. Iṣẹ́ ọmọ ní iṣẹ́ ajé nígbà míì ló sọ ọmọ wọn dùn bí òkò. Àwọn ọmọ tẹ́ ń pè lólóṣó yẹn, tẹ́ ní olóṣó ni wọ́n, wọ́n take care ara wọn. Ojoojúmọ́ náà náwó síra wọn, wọ́n take care ara wọn ju àwọn virgin in the Lord lọ. Àwọn behold, all things have passed away. Ẹ yé fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Kò sí nǹkan kan tó jẹ́ all things have passed away. Ó ti dóko, ó ti dóko. Kò sí virgin kankan ní the Lord. Hymen yẹn ti dá, wọn ti kó ti wọnú òbú ẹ. Ẹ yé tàn wá jẹ. Kò sí virgin kankan in the Lord. Tó bá jẹ́ virgin, virgin yẹn, ó ti dóko, ó ti dóko. Kò sí tuntun lábẹ́ ọ̀run mọ́. Máa má máa tọ̀yàn jẹ. Ẹ má máa fi àwọn ìwàásù orí burúkú tọ̀ àwọn ọkùnrin jẹ. Ẹ ń jẹ́ kó kúkú gífà. Ọmọbìnrin tó ti lose count okó tó wọnú òbú ẹ̀, á wá farapamọ́ sí church, á wá ní virgin in the Lord. Á lóun lọ sí single and single service, single and married service, single and searching. Ẹ wá àti àwọn òkú àparò tó kóra wọn jọ síbẹ̀, wọ́n á lọ gbàgbé ọ̀gọ̀rọ̀ sọ́dọ̀ ọkùnrin kan. Ayé ọkùnrin yẹn bá bàjẹ́ po. At the end of the day, irú wọn ló ń pa ọkùnrin, irú wọn ló ń jó ọkùnrin. Ẹ rí àwọn ọmọ onírìn tó ti já lójú, àwọn ọmọ tó ti já kùtùkùtù kẹtó rí wọn fẹ́. Ẹ rí wọn pé wọ́n pa ọkùnrin rí? Wọn ò ní pa ọkùnrin. Àwọn ọmọ virgin in the Lord, behold, all things are passed away, àwọn ló máa ń pa ọkùnrin lára gbígbóná. Àwọn ọmọ tójú wọn ti rókù rọ́ṣà, wọn ń pa ọkùnrin, wọn ń jowú wèrè, torí wọ́n mọ̀ wípé ibi táwọn dé làwọn jókòó sí, káwọn náà gba kámọ. Àwọn náà máa ń mọ̀ pé àwọn ti dú ọkọ lọ́kọ, ó di dandan kó bá wọn dú ọkọ àwọn. Ẹ̀yin ọkùnrin, ẹ rí pé mi sọ̀rọ̀ sí tí wọ́n jó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, kẹ lọ máa wá bí kẹ lọ kẹ gbàgbé nípa behold, all things have passed away, virgin in the Lord. Kẹ kúkú lọ mú àwọn tó ti já kùtùkùtù, àwọn ọmọ orí ìrìn tó yẹ pé ilẹ̀ máa rehabilitate, ẹ̀yin lẹ máa mú wọn wálé. Àwọn ọmọ tí wọ́n ti mọ ibi tí ayé dojú kọ, àwọn ọmọ tó ti já kùtùkùtù tó ń ṣe behold yìí, irọ́ ni wọ́n jájà àwọn ọmọ onírìn yẹn lọ. Ayé wọn ti bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Òbò wọn ò ní, òbò wọn ò kò sórí ọ̀fẹ́ lóbò wọn mọ́. Bó o bá lu òbò wọn, bó bá ti ń rí ṣe tẹ́lẹ̀, o ò lè rí ṣe mọ́. Irú àwọn yẹn ló máa ní what God has joined together. Wọ́n wá máa ṣọ́ ọkùnrin, á máa pa ọkùnrin nípakúpa. Ẹ jẹ́ ya lọ yára yín ní brain. Ó better kẹ́ lọ mú àwọn ọmọ tẹ́ ń pè lólóṣó yẹn, kẹ́ mú wọn wálé. Wọ́n máa ń wà faithful ju àwọn ọmọ behold tí ẹ pé irú ẹ̀ náà. Ẹ̀tàn náà ni mọ̀nàfìkì, òfútù fẹ́ẹ̀tẹ̀ òyìnbó olóòrọ̀ yẹ̀yẹ́ náà tù ló máa mú ẹni tó ti wà, ẹni tó ti dóko tipẹ́tipẹ́ náà máa wá ní all ti wà, all things have passed away. Wọn ò gbúdọ̀ dóra wọn kó tó má rí ẹ. You are a virgin in the Lord. Yẹ̀yẹ́ náà tù ní àgàtú àgàgà ẹ̀gà ní. Anyway, mo sì máa padà wá sọ̀rọ̀ lórí ẹ̀ torí inú tiẹ̀ ń bí mi. Ntí ẹ̀yin ntí ẹ máa dálẹ̀ apá yín ò ní ká. Ẹ̀yin ọkùnrin, ẹ yára yín ní brain, otherwise ẹ máa máa kúkú gífà ni. Marriage tó bá fẹ́ ṣe, lọ ṣe láàárín àwọn family ẹ̀. Tó bá dẹ̀ wá wù ẹ́ kó mọ́ ìyàwó ẹ lọ sí registry, mú lọ sí registry. But sórí àwọn marriage behold, àwọn marriage what God has joined together, a man shall leave kinní kan, ọ̀ràn ló ń dálẹ̀. Gbogbo àwọn behold, virgin in the Lord, òbò wọn ti, òbò wọn, kọ́kọ́rọ́ òbò wọn ti sọnù. Wọn ò mọbi tó ń sọ sí, wọn ọmọkùnrin tó já mọ́ lọ́wọ́. Oore ọ̀fẹ́ òbò wọn ti lọ. Irọ́ náà pa fún yín. Ìyẹn gbọ́ tìta ojókòó. Tẹ́ ẹ̀ bá ti mọ bẹ́ẹ̀ ṣe máa máa dá sọ̀rọ̀, ẹ má máa wá sórí platform mi. Mo sọ̀rọ̀ pé ìjọ gẹ́gẹ́ bí ọkùnrin, ìjẹ́ ìyàwó ẹ̀ ó ń dó obìnrin, ó ń lábò obìnrin, gẹ́gẹ́ bí obìnrin, ìjẹ́ ọkọ ẹ̀ ń dó fùrọ̀, ó ń ṣẹlẹ̀. A láti look into it. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó tẹ́lòmíì ń fẹ́ sílé ló ti ṣe obìnrin rí. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ọkọ tí ìyàwó mi ń fẹ́ sílé ló ń ṣe ọkùnrin rí, ló dẹ̀ tún ń ṣe lọ́wọ́. Ìjẹ́ àárí ìyẹn àsì nǹkan tó lè cause pé obìnrin má like okó àbí kọkùnrin má like òbò? Bí mo ṣe wà níbí, àìmọye obìnrin tó ń kọnu sí mi. Bí mo ṣe wà yìí, àìmọye obìnrin tó ń kọnu sí mi láti ní relationship pẹ̀lú mi. Àìmọye àwọn obìnrin tó ń pè mí pé kí n bá wọn wá girlfriend. Àìmọye ọkùnrin tó máa sọ fún mi pé nǹkan báyìí làwọn ń ṣe, pé kí n jọ bóyá kí n bá wọn wẹ́ni tó mú kó dó dáadáa, bóyá ojú àwọn lè kúrò bẹ́ẹ̀, wù àwọn káwọn filẹ̀, but àwọn find it difficult. So ẹ̀yin mi ni mo mọ nǹkan tí mò ń sọ. Àìmọye obìnrin tó ń kọnu sí èmi gangan.
And àìmọye obìnrin tó sọ fún mi pé àwọn need girlfriend. Ẹ dẹ̀ ti rí lórí show mi rí tẹ́nìkan ti pè wọlé tó ti sọ, tó ti béèrè bẹ́ẹ̀. So tí bá sọ̀rọ̀, a máa ṣe show yẹn kẹ́ bá lè mọ̀ pé ẹ̀yin obìnrin tẹ́ bá wà nú ẹ̀, tẹ́ mọ̀ pé fẹ́ jáwọ́ ní kẹ́ pè wọlé. Bẹ́ẹ̀ bá jáwọ́ gan, it's not my business. I'm not to condemn anybody. Ẹ jẹ́ kí n dákẹ́. Shabarikolo.com, go on that website tó bá fẹ́ any kind of relationship. A dẹ̀ máa ṣe matchmaking once in a month. Máa fún yín ní detail later. Ire o, ó dàbọ̀.